Triple A Bags and Fashion Home àti ń retí yín tipẹ́, ẹ̀ káàbọ̀. Bẹ́ẹ̀ni, ayé ló níjó, ẹyẹ bá ló lókìtì. Ẹ ti ń gbọ́ nípa iléeṣẹ́ abániránṣọ rán báàgì nílẹ̀ yìí ọjọ́ tipẹ́, ṣùgbọ́n àrà ọ̀tọ̀ ní ti iléeṣẹ́ Triple A Bags and Fashion Home. Gbọ̀gbọ̀rọ̀ gbọ̀gbọ̀rọ̀ tọwọ́ yọ jorí ni wọ́n tayọ àwọn akẹgbẹ́ wọn, torí pé akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n níbi káránṣọ obìnrin tó jẹ́ native àtàwọn office wears lọ́nà tìgbàlódé bíi skirt and blouse, kaftan, gown, ìró àti bùbá, school uniform, hijab, jalabia àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà nílé iṣẹ́ Triple A Bags and Fashion Home tún ta oríṣiríṣi fabrics tó jẹ́ quality láwọn bíi plain and flower chiffon, crepe, lycra, plain and flower satin, velvet àtàwọn aṣọ tó jẹ́ ojúlówó lóníranran. Ẹ̀dààmú ẹ̀ fòró rárá o, ẹ rà kẹ́ ẹran lọ́dọ̀ wọn pẹ̀lú ìrọ̀rùn. Kò tán síbẹ̀ o, gbogbo àwa tá a nílò bag èyí tí wọ́n fi awọ gidi ṣe láwọn bíi school bags, lunch bags, souvenir bags, hand bags, purse tó fi mọ́ travelling bags alálòpẹ́pẹ́pẹ́. Ẹ wò ó, ẹ má fowó ojú eégún ra dẹ́ o. Ẹ tètè máa bọ̀ nílé iṣẹ́ Triple A Bags and Fashion Home kẹ́ ẹ fowó yín ra ń tó dáa. Ẹ ra aṣọ kẹ́ ẹ rán lọ́dọ̀ wọn pẹ̀lú báàgì tá a fi ojúlówó lẹ́dà ṣe. Gbogbo ẹ gbogbo ẹ lówó tí ò gún pa. Ọ́fíìsì àdírẹ́sì wọn wà ní shop number 4, Ọ̀pálẹ̀yẹ Layout, Tèmídúró Estate, Òṣogbo, nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ pè wọ́n tàbí kẹ́ WhatsApp wọn pẹ̀lú nọ́mbà yìí: 08060799987, 08060799987. Triple A Bags and Fashion Home, àti gbọ́ nípa yín nìyẹn, ọ̀dọ̀ yín là ń bọ̀.